Ṣe gbé bọ́dì mi rèlú ọ̀hún. Congratulations, ọmọọba Adékúnlé, ó kúkú ṣàìmọye ọdún lókè pẹ̀. Iṣẹ́ tó lùgbàlà ràn ó kúkú jẹ lájẹyè lógún Ọlọ́run. Abẹ́fẹ́, bó o lè jó, ìwọ ṣàmọ́ mi lọ́jọ́ tòní, nítorí pé òní gangan lọ́jọ́ tá a bí ọ sáyé. Happy birthday, ọmọ ẹ̀mí, ọmọ ẹwú níwìnrin, ọmọ adàlẹ̀ gbẹ̀wùrà, ọmọ adàlẹ̀ gbìṣù gángan, ọmọ ẹwú filẹ̀ hàn mí fọ̀nà mi, ṣùgbọ́n tẹ́wọ́ òjẹ́ fàbújá lè kiri ọmọ ẹnikẹ́ni. Wọ́n ní wọ́n lọ́mọ onígbó rírú tájòjì gan ò gbọ́dọ̀ wọ̀. Abẹ́fẹ́ ń bá jòjì kájòjì tó bá wọbẹ̀, ó dẹ̀bàrà lé bàbá tó bí ńlá mọ́ ni. Ìlẹ́jàre, olówó orí ọkọ̀ Adẹ́nìkẹ́ tèmi, CEO Double Crown. Ẹ kúkú pẹ́ fúnra yín, èṣù òní yà yín. Gbogbo ohun tẹ̀ ń ṣe lórí ọmọ lẹ́jẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú rọrùn. Adékúnlé, gbogbo èròǹgbà rẹ lélẹ́dùà ó sì mú wọlé àṣẹ lọ. Gbogbo ohun tẹ̀yàn fi ń ṣọkọ ìyàwó, Ọlọ́run ò ní fi wọ́n. Àdúrà rẹ̀ ó sì gbà, ó ní ṣe lásán. Ó yá, Àbẹ̀fẹ́, jẹ́ àjọmọ́ jíjú ọpẹ́ níjàre, nítorí pé ọpẹ́ lọ̀rọ̀ ń padà já sí. Ẹnu ọpẹ́ rẹ̀ ò sì ní kan lógún Ọlọ́run. Mo kí ọ jàre, ọmọ aládé, ọmọ alówó ńlé, ọmọ owó yòókù. Wọ́n lówó ilé òjẹ́ rántí Ìtòkò nílé bàbá yín, ọmọ lẹ́kùn ògùn, nítorí pé ọ̀dẹ̀dẹ̀ bàbá yín ò gbọ́rọ̀ lẹ́jù. Ìbílẹ̀ bàbá rẹ lọ́wọ́ yín tí ìyá lé tí sì ìyá oko. Àbẹ̀fẹ́, ń bí wọn lọmọ ògbó pọ́pọ́ lẹ̀kùn mọ́ jáyà. Abálájọ táyà rẹ̀ fi di. Nítorí pé èròǹgbà yín ni pé bí ò jẹ́ni tó wá yá, a sì jẹ́ni tó wá san. Ńlẹ́jàre, ọmọ bàbá olówó, owó òun òkùnkùn pẹ́ fún ẹ̀rọ ná pẹ́ ni. Òṣì òní ta yín lógun Ọlọ́run. Abẹ́fẹ́, olólùfẹ́ rẹ̀ la mọ̀ rí nílé iṣẹ́ wa, Amap Entertainment Concept. Ìyá àwọn ọmọ rẹ̀, The Honey Yọtì, alága tó ṣá prapra, CEO Double Crown Event Center. Ó ń lámọ̀ rí nílé iṣẹ́ wa. Ó lónìí lọ́jọ́ bí ọkọ òun, The Honey Nati, the cream behind the beauty, olówó orí tòun gangan. Ó ní ká celebrate rẹ̀ nítorí pé ọkùnrin tó wọ́ ti celebration ni ọ́. Abẹ́fẹ́, gbogbo tó ń ṣe tó ń wo Adẹ́nìkẹ́ lógun Ọlọ́run, Elédùà ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ó ṣe fún un dọjú alẹ́ ni ẹ pẹ́ fúnra ẹ ní kúkú òjijì.